Ọba níbi tóbi ju gbogbo nǹkan yẹn lọ, ẹ̀ pariwo Ọlọ́run pé Allahu Akbar ni.
Allahu Akbar.
Bí nǹkan tí wọ́n tóbi tó láyé, Ọlọ́run bù háyà jù bẹ́ẹ̀ lọ.
Allahu Akbar.
Gbogbo tó tóbi láyé ní kínkínní nínú títóbi Ọlọ́run.
Allahu Akbar.
Àní lọ́tún àti lósì irú Ọlọ́run ò sí, òun ló tóbi jù lọ.
Allahu Akbar.
Ní gbogbo ibi nínú ilẹ̀ lókè sánmà ní Ọlọ́run ló tayọ gbogbo ń kálukú.
Allahu Akbar.
Tóbi Ọlọ́run ọba tí ò sírú ẹ̀.
Allahu Akbar.
Bíbu ayọ̀ Ọlọ́run, bíbu ayà kan tí ò lẹ́gbẹ́ ni.
Allahu Akbar.
Àlọ́ba yìí tààrà ó nà sí jáko ọ̀rẹ́ kálé ó kákó.
La ilaha illallah wallahu akbar.
Níbi gbogbo òsálẹ́lá fi wí Ọlọ́run ọba yìí ló tóbi jù, ẹni ó lè ṣe bí Ọlọ́run ò sí.
Allahu Akbar.
Àlọ́lọ́ ọba yìí ní bí tóbi ju gbogbo nǹkan yẹn lọ.
Walillahil hamd.
Ọpẹ́ tó pọ̀ lẹ́nìí rárá tó pín sí fọ́ba yìí.
Alhamdulillahi mustahiqqil hamdi bila inqita'i.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó lẹ́tọ̀ọ́ sọpẹ́ lọ́pẹ́ kan tí ò ní dáńgbà kan.
Wa mustawjibi shukra bi aqsa ma yustata'u.
Ẹni tó yẹ kó ní bí lẹ́tọ̀ọ́ sí ìfẹ́ mí ìmoore hàn sí bẹ́ẹ̀ bá ti lágbára mọ́.
Al-Wahhabu al-Mannan.
Ọba tí tanilọ́rẹ tí kì í wẹ̀yìn tí kì í fèrègùn tẹ̀lé.
Ar-Rahim ar-Rahman.
Ọba tí ń ṣàánú yà láyé títún wá fi kẹ́ rẹ̀ pàdé Olúwa rẹ̀ lálìkìyàmà.
Al-mad'uwwi bi kulli lisan.
Ẹni a máa fi gbogbo ahọ́n pè.
Al-marjuwwi lil-afwi wal-ihsan.
Ẹni tí gbogbo ayé máa ra tí máa ra kan ìsàmójúkò àti dáadáa lọ́dọ̀ ẹ̀.
Alladhi la khayra illa minhu.
Ẹni tí ó pè oore ò sí níbì kankan, ọ̀dọ̀ Ọlọ́run náà lóore tí wà.
Wala fadla illa min ladunhu.
Gbogbo ọ̀dá tẹ̀dá báwo ní láyé, Ọlọ́run ló fún àtọ̀dọ̀ ẹ̀ ló ti wá.
Wa ashhadu an la ilaha illa Allah.
Ajẹ́rìí pé níbi gbogbo kò sí ẹnìkankan, Ọlọ́run ni.
Wahdahu la sharika lahu.
Ṣoṣo ni ọba tí ò ní fàìsì ni èyí.
Al-jamilu al-awaida.
Ọba tó dá tó rẹwà ládéhùn ṣíṣe.
Al-jasil al-fawaida.
Ẹni táǹfààní rẹ̀ tẹ̀sùn tó kúnnu.
Akrama mas'ulin wa a'zama ma'mulin.
Ẹni bí lápẹ́lẹ́ jùlọ lẹ́ni tí ẹ máa tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀ tí fún ni.
Alim al-ghuyubi mufarrij al-kurubi.
Ẹni ó nímọ̀ nípa kọ̀kọ̀, ẹni tí sípayá àbànújẹ́ kò fẹ́ dàtọ̀ rẹ̀ kì í fi kù síbi kan lọ́wọ́.
Mujib al-mudtarr al-makrubi.
Ọba tí jẹ́ pé ẹni tára ni tó bá ké pé pé Ọlọ́run gbà mí, yóò sì gbà á.
Wa ashhadu anna sayyidana Muhammadan abduhu wa rasuluhu.
Ajáde ìpàdé Muhammad kì í sọ Ọlọ́run, ẹrú Ọlọ́run ni, àmọ́ kò sírú ẹni ẹ̀dọ̀ Ọlọ́run.
Wa habibuhu wa khaliluhu.
Olólùfẹ́ Ọlọ́run, ààyò Ọlọ́run ni èyí.
Alwafi ahadahu.
Ẹni tí bí àdéhùn tọba mi tó tọba mi ṣe.
As-sadiqu wa'adahu.
Ẹni tí wọ́n pé tí máa ń sòdodo, àdéhùn rẹ̀ yìí máa ń lódodo ní kìkìdá òdodo ni.
Kul akhlaqi at-tahira.
Ẹni tí ìwà rẹ̀ fi mọ́ kankan jùlọ.
Al-mu'ayyad bil mu'jizati adh-dhahira.
Ẹni Ọlọ́run fún àwọn àrà mi ò rírí tẹ́nìkan ò lè takò tọ́lọ̀ fi kún lápá ànábì.
Wal bara'in al-bahira.
Kódà àwọn ẹ̀rí jẹ́ mi tó tó mọ́lẹ̀ jòsùpá àjọ kẹ̀ńlá lọ, ànábì lọ́lọ́run.
Sallallahu alayhi wa ala alihi wa ashabihi wa tabi'ihi.
Ìkẹ́ Ọlọ́run àti kẹ́ rẹ̀ kó máa bá ànábì náà. Gbogbo àti wọ́n tẹ̀lé ta ànábì.
Salatan tushriku ishraq al-burudi.
Kẹ́kẹ́ tó yẹ pé yóò lálẹ́ gbòò bígbà tó sùpá bá yọ lọ́jọ́ àwọn báyìí lẹ́yìn wà gbà náà.
Amma ba'd. Ayyuha al-muslimun.
Gbogbo àwọn mùsùlùmí.
Ibadallah.
Àwọn ẹrúsìn Ọlọ́run.
Laqad aasha al-muslimuna fi jami'i biladi ad-dunya.
Gbogbo bí kíbi mùsùlùmí ti ń sẹ̀mí lẹ́rìkún mẹ́rin ayé.
Wa asqa'i al-ardi fi mudni wal-qura.
Kódà nílé àti lóko kò síbi tẹ́ẹ̀dẹ́tẹ̀ nípa mùsùlùmí mẹ́.
Fil badiyati wal-adari.
Àlẹ́ àwọn tí ń gbénú oko ni àbáwọn tí wọ́n ń gbé lójú táyé báyìí.
Wa ala kumamil jibali wa suhulil wadiyati.
Kódà gbogbo àwọn òkè òkè àyè tí wọ́n jókè òkè òkè lẹ́yìn bá mùsùlùmí bẹ̀.
Wa fi sahari wal ghabati.
Kódà ní desert area ni ẹ bá mùsùlùmí bẹ̀ nínú ọgbọ́n àgbègbè ẹ bá bẹ̀.
Aasha al-muslimuna shahra Ramadan.
Mùsùlùmí sẹ́ alájọ lọ́sẹ̀mí àjọ gba Ramadan yìí ni.
Bima fihi min ma'ani qiyami wa akhlaqi.
Látara àwọn fálù tí ń bẹ lára àwẹ̀, látara àwọn ìwà rẹ̀ tọ́lọ̀ fi sàpọ́nlé fún Ramadan.
Wa ta'arradu li nafa'ati ar-rahman wa riya'i al-iman.
Ẹjẹ́ wa náà gúnrí sọ́dọ̀ Ọlọ́run láti kó ìkẹ́ Ọlọ́run wàánú rẹ̀ àti kí nígbàgbọ́ lè tẹ̀sùn wọn sí.
Wa tazawwadu fihi al-kathira min al-a'mali.
Ẹ wá já pèsè ní pèsè rẹ̀ tó pọ̀ níbi iṣẹ́ rẹ̀ tá a máa ṣe.
Wa تهللوا فيه من الذنوب والمعاصي والآثام.
Gbogbo tí ń jẹ́sẹ̀ ẹja kókó ká fọra ọmọ kò ń bẹ̀.
فكان شهر رمضان محطة إيمانية.
Ramadan yìí. Ààyè tó jẹ́ ààyè tì ní gbàgbọ́ ni èyí.
وميراب عبادة وميدانا تربويا.
Kódà ààyè téèyàn dúró sí téèyàn fi gba títọ́ lọ́dọ̀ Ọlọ́run tí fi gba rírè.
وساعة بذل وعطاء وعمل وجد واجتهاد.
Ramadan gbáyè ní kéèyàn bẹ̀rẹ̀ àánú, kéèyàn tọrọ ọ̀kẹ́, kéèyàn ṣàdúà, kéèyàn sí lọ Ramadan gbáyè.
تستقيم النفوس على طاعة ربها.
Nínú Ramadan ẹ̀mí kálukú a máa dó wámúwámú láti sin lọ́hùn.
ومن آج نبيها محمد صلى الله عليه وسلم.
Nínú ẹ̀ àti ìlànà àná Muhammad mi a máa dúró àti sin lọ́hùn bẹ́ẹ̀.
طوال العام.
Ní tọ́dún òfin tó máa kan ọdún.
وأتى تلقى ربها وقد ثبتتها بالإيمان.
Títí tírú ẹ̀mí bí ó fi wá pàdé ọba tó ní ìnígbàgbọ́ sì máa tẹ̀sùn wọn sí lẹ́mìí rẹ̀.
وتوجه الصادق.
Àti gbogbo àwọn ìdágbére tó jẹ́ tòdodo ni.
ولتؤدي واجبها في هذه الآيات.
Kírú ẹ̀mí bá a lè sọ àwọn ojúṣe rẹ̀ tọ́lọ̀ ní ó wáyé wá mójútó.
فيا من ودعت شهرا كريما.
Àpè ẹ̀yin tó yẹ pé kálukú wa jọ dágbére fóṣù àpọ́nlé ìta dágbére fún níta àpọ́nlé.
وموسما عظيما.
Àtàyè téèyàn ti kọ́rọ̀ Ọlọ́run láyè tó tóbi.
صمت النهار.
Àjọgbà Ramadan àgbà.
وقمت ما تيسر من ليالي.
Bó ti rọ̀ ọ́ lọ́rùn mọ́ adìde yẹn náfìlà lóru wa ṣàdúrà lóru.
وأقبلت على تلاوات القرآن.
Kùránì kíkà kálukú wa là ń ṣe nú àwẹ̀.
وأكثرت من الذكر والدعاء.
Bàbá rántí Ọlọ́run àtàṣàdúrà ṣe bá múnú àwẹ̀.
وتصدقتم بجود وسخاء.
Kódà bá a ti lágbára mọ nínú tọ́lọ̀ ń ta lọ́rẹ̀ àwọn àbí ṣe sàárà.
وتقربتم إلى ربكم بأنواع القربات.
Kálukú ló wá bó ti súnmọ́ Ọlọ́run ní àwọn ọ̀nà tí èèyàn gbà tí èèyàn fi súnmọ́.
رجاء ثوابه وخوف عقابه.
Kálukú ṣe ní tí fi ràn kàkí Ọlọ́run tí fi ń sá fún ìyà Ọlọ́run.
فكم من جهود بذلت.
Mélòó mélòó ìgbìyànjú táwọn èèyàn ti gbé.
وأجساد تعبت.
Àtàwọn ara tó ti lẹ látara wàhálà ibi sí lọ́run.
وقلوب وجلت.
Àtàwọn ọkàn tí wọ́n gbẹ̀ pẹ̀pẹ̀.
وأكف رفعت.
Kódà àti àwọn nǹkan tí wọ́n ti kákò bàjẹ́ ti kákò.
ودموع ذرفت.
Àtàwọn omi tí ń dàgẹ̀rẹ̀ lójú.
وعبرات سكبت.
Kódà àtàwọn omijé ojú tí wọ́n tó ń sàn.
وخلع ذلك في موضع متاجرة مع الله.
Gbogbo eléyìí wọ́n ṣe wọ́n fi wá fi kọ́ sí ààyè téèyàn ti bọ́lọ̀ ń ṣòwò.
في موسم الرحمة والمغفرة والعتق من النار.
Láàyè tí ẹ ti rí kí Ọlọ́run, tí ráforíjì Ọlọ́run, tí rí ìbọ́kùn kúò, ìbọ́kùn náà kú lọ́rùn kúò.
لقد ودعت شهر رمضان.
Àní kálukú yẹ dágbére fún Ramadana.
وقد أحسن فيه أناس.
Àwọn èèyàn ṣe dáadáa púpọ̀ nú àwẹ̀.
وقصر فيه آخرون.
Àwọn kan bẹ níwọ̀n bá dáadáa wọ́n ṣe.
فلا إله إلا الله كم من مقبول هذا اليوم فرح مسرور.
Títóbi Ọlọ́run ń bẹ́nu àwọn ẹ̀dá tó ẹgbẹ́ rẹ̀ tó gbà Ọlọ́run ó tẹ́ ọgbà lọ rẹ̀ yóò wá máa dunnú pé Ọlọ́run ó tẹ́ ọgbà.
ولا إله إلا الله كم من مردود هذا اليوم خائب مثبور.
Nínú sí Ọlọ́run tí máa ṣe mélòó mélòó ẹ̀dá tó yẹ pé gbogbo àìtó gbọ́ Ọlọ́run dá lùdáyà yóò wá máa banújẹ́ mọ́ bẹ́ẹ̀ lùbànújẹ́ pé bò lọ̀rọ̀ ń rí báyìí.
جعلنا الله وإياكم من المقبولين عند رب العالمين.
Àmọ́ àwọn bẹ lọ́hùn nínú àwọn tọ́lọ́wọ́ tẹ́ ọgbà wẹ̀ wa mọ́sàfi gbogbo wa yìí sínú wa.
آمين. Allahu Akbar.
Títóbi Ọlọ́run tí ò sírú ẹ̀ láàyè káyè.
Allahu Akbar.
Tó tóbi lábẹ́ títóbi Ọlọ́run ló wà o.
Allahu Akbar.
Bíbù háyọ̀ Ọlọ́run tí ò lẹ́gbẹ́.
Allahu Akbar.
Tààrà gíga Ọlọ́run tó tẹ gbogbo nǹkan mọ́lẹ̀.
Allahu Akbar.
Àní bíbù háyà fífi Ọlọ́run tí gbogbo nǹkan kéré lọ́dọ̀ ẹ̀.
Allahu Akbar.
Gíga Ọlọ́run gbígbàngbọ́n Ọlọ́run tó lè rún tó wù nígbà tó bá wù.
Allahu Akbar.
Bíbù háyà Ọlọ́run ọba bàbàrà.
La ilaha illallah wallahu akbar.
Àní òsì ọba bí Ọlọ́run ọ̀kan ṣoṣo ni Ọlọ́run ọba yìí tó tóbi.
Allahu Akbar.
Ọlọ́run ọba ibù háyà púpọ̀.
Walillahil hamd.
Ọpẹ́ ni fún Ọlọ́run o.
Allahu akbar kabira.
Ọlọ́run ọba yìí tóbi sẹ́ẹ̀ tí ò láàlà.
Walhamdulillahi kathiran.
Ọpẹ́ tó pọ̀ adúfọ́lọ́run.
Wa subhanallahi bukratan wa asila.
Mímọ́ ọba yìí láàárọ̀ níyàlẹ́ta àti nírọ̀lẹ́.
Allahu akbar.
Títóbi Ọlọ́run.
Ma ashraqat wujuhu as-sa'imina bishran.
Lópin ìgbà tí gbogbo ojú aláwẹ̀ bá ń kọ mọ̀nà fún màálẹ̀ Ọlọ́run ní tìdùnnú báyìí pé òjá aláwẹ̀.
Allahu akbar.
Títóbi Ọlọ́run.
Ma ta'alat al-aswatu takbiran wa dhikran.
Lópin ìgbà.
Táwọn kálukú bá ń lóòkè tí wọ́n rántí Ọlọ́run tí wọ́n ń dákọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Títóbi ọba yìí.
Ma tawallat al-a'yad umran wa dahran.
Lópin ìgbà tí ọdún bá ń rélura wọn tí ń lọ tí kàn ń dé tí kàn ń dé tí wọ́n ń lọ bẹ́ẹ̀ títóbi Ọlọ́run.
Ayyuha al-muslimun.
Gbogbo àwọn mùsùlùmí.
Ibadallah.
Àwọn ẹrúsìn Ọlọ́run.
Qulu bi aswatikum al-marfu'a ar-rafi'a Allahu akbar.
Gbogbo wa ní ẹ̀jẹ̀ pariwo ká ní Allahu Akbar lẹ́ẹ̀kan náà.
Qulu Allahu akbar.
Ẹ̀jẹ̀ pariwo ní Allahu Akbar dáadáa.
Hadha yawmu eidikum.
Eléyìí ọjọ́ ọdún wa nípa.
Ragma as-surufi wal-mugannasati wal-awja'i.
Tó jẹ́ pé tó ń ti bá a ti febi panú tá a ṣe gbogbo ẹ̀ tó tá a wá tá a tẹ̀lé ẹ̀ tá a fi rí jẹ́nu àwẹ̀. Àlọ́jọ́ ní ọjọ́ ọdún wa ni.
Ragma dhalika kullihi.
Lópin gbogbo tó ń ti gbogbo ń tá a láṣẹ tá a fara gbá yìí.
Ij'alu hadha al-yawma yawma far'in.
Àlọ́ ní ẹsẹ̀ lọ́jọ́ dùnú ní sẹ́.
Wa tawsi'ati 'ala al-ahli wal-awladi.
Àti láti nara tán ìfi nǹkan tọrẹ fọ́ra alẹ́ àtàwọn ọmọ àtìyàwó.
Wasilu aba'akum wa ummahatikum wa ar'amakum.
Àtàwọn ẹbí wa àtàwọn bàbá àtìyá wa ẹjá náwó rẹ dáadáa sí wọn.
Wansuru fi ahwali al-fuqara'i wal masakin wal marida.
Ẹ wá wòye sí àwọn tí ò sí dá wọn lákẹ́ tí wọn ò tún rí jẹ bíi ti yín.
Wa adkhilu alayhim al-farya wal bahja was-surura.
Ẹ wá dùnú ti bọ̀ wọ́n lẹ́mìí.
Wa akthiru min dhikrillahi wa shukrihi.
Ẹ wá pọ̀ ní ìmọ̀ dúpẹ́ fọ́lọ́ ní ìmọ̀ rántí Ọlọ́run.
Wasi'aluhu min fadlihi.
Ẹ béèrè lọ́dọ̀ Ọlọ́run láńbẹ́ lọ́wọ́ ẹ̀kọ́ fún wa.
Qulu Allahu akbar jama'a.
Ẹ̀yẹ́ ní Allahu Akbar.
Fa innahu min al-asafi ash-shadid.
Nínú tó ba nínú jẹ́ buhaya ni pé.
Annana fi ayamina al-yawm.
À ń bẹ lónìí tá a wà yìí.
Wa fi awqatina hadha.
Lọ́kòókò tá a wà yìí.
Qad sayyarna kulla shay'in siyasatan.
Gbogbo nǹkan tí a ti sọ́dọ̀sẹ̀ lú báyìí.
Khususan fi Nàìjíríà.
Pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Hatta fi amri al-ibada.
Débi ọ̀rọ̀ ẹlẹ́sìn dẹ́gà àti tòṣèlú bọ̀.
Haythu inna kathira minan nasi.
Ọ̀pọ̀ nínú àwọn èèyàn.
Qad da'ahum al-bughdu wad-dagina wal-hiqdu wal-hasadu ila an yaqulu bi annahu la yattabi'una hadha.
Àní ìmọ̀ lẹ́bi ọkàn bú, ìmọ̀ kẹ̀kẹ́, ìmọ̀ bínú orí ọmọ làkejì. Ó wá sọ kálukú dẹni tí ó sọ pé òun ò ní tẹ̀lé ẹni tí ń fi gbogbo ayé rẹ̀ ṣe tọ́lọ́. Aláàní tẹ̀lé ọ.
Wa yaquluna bi annahu la yu'abbisuna fikrahu.
Wọ́n wá ń sọ pé nínú ìròrí rẹ̀ àwọn ò ní mú mbẹ̀, àwọn ò ní mú mbẹ̀ bó ti le tó.
Wa da'iman yaqulun bi anna hadha min al-mabghidin lidhalika la nattabi'u ra'yahu abadan.
Wọ́n wá máa sọ, ó ti pẹ́ tí wọ́n ti máa sọ pé léyìí ẹni táwọn èèyàn ń bínú ni jàre, a ní tẹ̀lé ròrí ẹ̀ bó ti dáa tó.
Wa hal allama al-islamu hadha ibadallah?
Ǹjẹ́ Ìsìláàmù ló kọ́ alẹ́ lẹ́yìn?
Farasuluna Muhammad sallallahu alayhi wa sallam innahu azzama lana al-ilma.
Níta ń pè ní mọ̀ ó bàbà rẹ̀ fún wa.
Idha ra'aytum ilma inda ahadin.
Bọ́ ọ bá rí mà lọ́dọ̀ ẹnìkan.
Alaykum an ta'khudhuhu bi kulli quwwa.
Bọ́ ti kọ́ tó agbára tó bá ti wò ó ní gbàtagbàtagbà.
Bi quwwakum az-zahiriyya wal-batiniyya.
Agbára ti ta àti kọ̀kọ̀ fi gbàmọ́ náà kó wúlò fún ọ.
Kama amara Allah subhanahu wa ta'ala bidhalika nabiyyahu Yahya alayhi salatu wassalam.
Gẹ́gẹ́ bá Ọlọ́run ti pa nábì Yàyà láṣẹ.
Qala ya Yahya khudh al-kitaba bi quwwatin.
Ọlọ́run rẹ̀ Yàyà tíra ni ọwọ́ agbára ni ọgbà mú.
Fi amri ru'yatil hilal.
Níbi ọ̀rọ̀ ìrí oṣù.
Fi yani hunak yani al-ilmu at-teknoloji.
Ìmọ̀ tẹkinọ́lọ́jì.
Fa innahu qad athbata annahu la yumkinu li ahadin an yara hilalan bil amsi.
Ó ti jó yé wa pé kò rọrùn fẹ́nìkan kó wá lòun rí oṣù lánàá òde yìí.
Wakam wakam qad aqta'a as-su'udiyyin fi shahadatihim li ru'yatil hilal.
Mélòó mélòó gbà táwọn Sàúdí ti ṣe mistake níbi rírí oṣù tí wọ́n láwọn ń róṣù.
Wa qad aftarna min ghairi marra.
Àti wá sínú láì mọye ìgbà.
Wa qad aqamna al-eid min ghairi marra fi Nàìjíríà.
Àti wá kírun yídì nígbà tí ò níye Nàìjíríà.
Haythu innana nattabi'u Saudiya.
Nígbà pé Sàúdí là ń tẹ̀lé.
Wa ja'alna yani ja'alna ittiba'ana lahum maksuran.
Àwa lè máa tẹ̀lé tiwọn ni àwa sọ di pé a ti máa pa pé bá ti máa ṣe nù.
Wa azhara as-Saudi bi annahu akhta'u fi shahadatihim li ru'yati al-hilal.
Aláwọn Sàúdí fúnra ara wọn gan wọ́n wá kíbò sí fáyé pé àwọn.
Muhammad ṣe mistake níbi rírí oṣù Saudi ti wí bẹ́ẹ̀ rí.
رأينا كثيرا من علماء بلاد يوروبا الذين يظهرون بغض مولانا مدير المركز.
Àwa rọ́pọ̀ nínú àwọn àfáà lẹ́yìn. Tí wọ́n ń ṣàfihàn ìbínú bàbá àgbà lágége tó ní.
ويقولون بألسنته بأنه لا يتبعونه أبدا.
Wọ́n wá ń sọ pé láyé táyé ìparí àwọn ò ní tẹ̀lé bàbá Mùdírù Markaz láyé.
وإنه دائما لا يقول خارجا عن علمه.
Bàbá Lágége gbogbo tí ó bá sọ kò ní jáde nínú mímọ̀ mímọ̀ náà wọ́n èso.
إذا قال إنه يقول بالعلم.
Bí bàbá yìí bá sọ̀rọ̀ ìmọ̀lẹ́ sọ̀rọ̀.
إذا أثبت شيئا يعني يدل ذلك الإثبات على أن العلم هو الذي أثبته.
Bó bá fi nǹkan rinlẹ̀, bó bá wádìí ọ̀ padà bá pé ìmọ̀ òríjínà ló fi rinlẹ̀ bẹ́ẹ̀.
فانظروا عباد الله.
Ẹjẹ́ wa náà wò.
هناك كثير من الدول العربية لا يفطرون كما أفطرنا اليوم.
Wọ́n ń bẹ nínú àwọn erékùsù lẹ̀ Lárúbáwá. Báwa ti sọdún lónìí àwọn ò sọdún.
يعني من الأزهر الشريف.
Nẹ́ẹ̀sì àrígan lọ́hùn.
وأردن.
Àti Urdun.
وهمان.
Àti Oman.
حتى في قطر قريب منا المعروف بغانا.
Kódà Ghana ń tòsí wáyà yìí gan wò sọdún lónìí lọ́wọ́.
إنما جعلوا إفطارهم إلى غد.
Adùn tí wọn ọ̀la ni wọ́n fẹ́ ṣe.
لا لشيء إلا أنه قالوا بأنه لا يروا الهلال.
Kò sí tó jẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀ náà ni pé wọ́n láwọn òrósùn ń tà wọn.
أعلن السعود برؤية هلال أمس.
Àní Saudi kéde fáwọn ọlọ́sùn lánàá.
وقال سلطان بأنه لم يرى الهلال.
Bàbá Sultan. Wípé àwọn ètí ìrósùn wọn wí bẹ́ẹ̀.
فجأة في وقت أقرب.
Lójijì ní láìpẹ́ sígbà náà jọjọ.
أعلن بعد ذلك بأنه قد رآه.
Bàbá Sultan bá tún kéde pé padà fáwọn ti rósùn o.
مما يدل على السياسة في نيجيريا.
Nínú tí ń tọ́ka pọ́sẹ̀lú la fi ń sẹ́sìn Nàìjíríà.
فيا عباد الله.
Àwọn ẹrú sin Ọlọ́run.
أنحن نعبد الله أم نعبد السياسة؟
Ṣé Ọlọ́run là ń sìn ni àbọ̀sẹ̀lú là ń sìn?
كيف لا نتبع الذي رأينا عنده العلم؟
Èé ṣe tá à ní tẹ̀lé àwọn àtàrà òrìjínà mà lọ́dọ̀ wọn?
كيف نكرهه بمجرد على أنه لا نحبه ولا نحب أباه؟
Èé ṣe tá kórìíra wọn lérí pé àlá ní nífẹ̀ẹ́ rẹ̀ kódà bàbá rẹ̀ gan nífẹ̀ẹ́ rẹ̀ àwọn nípa tiẹ̀ náà.
مع أنه دائما يصرح الحق.
Nígbà tó jẹ́ pé bàbá Lágége gbogbo ìgbà ní fòdodo mọ́lẹ̀.
ولا يقول إلا الحق.
Bàbá yìí kì í sọ kankan àfi kó jẹ́ òdodo.
ولسنا نتبعه لمجرد أننا نحبه.
Àwọn ò sì tẹ̀lé bàbá Lágége lérí bí a kàn nífẹ̀ẹ́ wọn sọ.
إنما نتبعه لأنه عالم كبير متعمق في نواحي العلم.
À ń tẹ̀lé bàbá Lágége lérí wípé bàbá náà nàṣẹ́ jẹ́ kó wọ́n wẹ̀ wọ́n yẹ kàǹkẹ́ níbi oníranran àmọ̀yẹ̀sìn.
زاده الله العافية.
Bàbá Lágége tó ní ọlọ́mọba alẹ́ kúlẹ̀ lábí ara.
أدام حياته.
Ọlọ́jẹ́ mi bàbá kù kalẹ̀ sí i.
وأبقاه على الخير والسعادة.
Ọlọ́ba ṣẹ́ bàbá kù lérí rere lérí rere àti dùnú àti rírí ayé.
بحق مولانا محمد صلى الله
Ọlá àfáàgbà sísà náà Muhammad.
وأخيرا نشكر لذلك الحق.
Níparí. À ń dúpẹ́ fún bàbá wa nì.
الحنون.
Abiyamọ tààrà.
العلامة الكبير.
Ẹni ó nímọ̀ tó kù àyà.
فهو عظيم من عظماء تلاميذ شيخنا آدم.
Bàbá yìí gbòòrò àkẹ́ ńláńlá ni wọ́n ná ọmọ ké bàbá Lágége.
وهو كبير من كبار تلاميذ الشيخ آدم.
Àgbà ni bàbá yìí nínú àwọn àgbà ọmọ ké bàbá Lágége tàná.
إنما عرف بالعلم.
Ìmọ̀ ni wọ́n dá bàbá yìí mọ̀.
وهو معروف بالمعرفة.
Kódà ká dọ́lọ̀ mọ̀ wọ́n tún dá a mọ̀ pẹ̀lú ẹ̀.
معروف بتصريح الحق في وجهه.
Ká lè lòdodo ọ̀rọ̀ mọ́lẹ̀ ní ó ti yẹ ká sọ bàbá yìí gbajúmọ̀ bẹ́ẹ̀.
لأنه لا يلوه في الصدق والحق.
Torí bàbá yìí kì í wọ́yìn bẹ́ẹ̀ ní tìdí níbi ìsòdodo.
لا لشيء إلا أنه توارث ذلك عند شيخه العلامة الإيلوري.
Gbogbo nta náwó ìwọ̀n òsàdédé ṣe bẹ́ẹ̀ wọ́n jogún bẹ́ẹ̀ lọ́wọ́ àfa àwọn ni.
فذلك هو المولى هو مولانا المذكور اسمه بغاية الاحترام والتبجل.
Ẹni à ń wí náà lè à ń fi gbogbo ìtẹríba yẹn àti pàápín rẹ̀ lẹ̀ á fi ń dàpọ̀ wọn.
فضيلة الشيخ المعروف لدى الأقاصي والأداني.
Bàbá wa gbá ni. Bàbá tó gbajúmọ̀ lọ́dọ̀ ẹni ó súnmọ́ àtàrà jìnnà.
باللقب الشهير.
Pẹ̀lú àlàjẹ́ tá a máa ma bàbá mà.
وهو أبونا غوبير.
Àwọn náà ni bàbá wa Gòbírí.
أدام الله آياته ودولته.
نسأل الله سبحانه وتعالى أن يديم لكم العافية.
آمين.
Ọlọ́run jẹ́ àlàáfíà yín ó kalẹ̀ kalẹ̀.
أن يديم لكم السعادة.
Ọlọ́run jẹ́ rere yín ó tẹ̀sùn wọn kó ga sí.
أن يجعل سروركم سرورا مستمرا سرمديا.
Ọba mi ṣèdùn ní dùnú tí ó mọ lọ péré ayé.
في أولادكم وفي أزواجكم وفي كل ما امتلكتم.
Lára ọmọ ni, lára àwọn ìyàwó ni, àti gbogbo ń tẹ́ ní kápá lélẹ́rí.
بحق رسولنا محمد.
Ọláyà Nabi Muhammad.
وكذلك إلى ذلك الأمير بهذه البلدة.
Bákan náà ṣàdúrà fún bàbá Mágàjí ìlú bí àdá ìlú àlùbáríkà yìí.
يديم الله لكم التوفيق.
Ọlọ́run jẹ́ kó ń gẹ̀rẹ́ yóò kalẹ̀ kalẹ̀ sí i.
ويطول لكم العمر.
Ọlọ́run wá jẹ́ mi tí ní ogun.
ويجعل آياتكم آياتا سعيدة.
Ìsẹ̀mí ìsẹ̀mí eríire jálẹ̀.
وإلى ذلكم الآباء الذين دائما يقومون وراء الخير.
Àti gbogbo ẹ̀yin bàbá bàbá. Gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà ẹ̀jọ́ ẹgbẹ́ bí a bá ti bá yín bí rere là á ti bá yín.
يسر الله لكم المعيشة.
Lélẹ̀ àti lálejò yín ìsẹ̀mí ayé yín Ọlọ́run tó máa rọrùn fún yín.
ولا يضيق عليكم.
Ọlọ́run dákun má fúnlẹ̀ máa yín.
وإلى الضيوف الكرام الذين كانوا معنا اليوم في هذا المصلى
Gbogbo ẹ̀yin àlejò wa ẹni àpọ́nlé wọn. Àwọn tí wọ́n bẹ ní ìdí lónìí pẹ̀lú wa.
والذين يستوطنون معنا في هذه البلدة المباركة.
Kódà àtàwọn tí ò sí yìí tó yẹ pé àjọ ń gbé bí àdá yìí náà ni.
لا يضيق الله عليكم.
Ọlọ́run ní fúnlẹ̀ kò ní fún pẹpẹ mọ́kálukú yín.
وييسر لكم المعيشة.
Ìsẹ̀mí ayé yín Ọlọ́run ó jọ máa rọrùn.
بحق رسولنا وإلى ذلكم الشباب الذين يتعبون أنفسهم على تقدم هذه
Ọlọ́yà nábì tí ò sí wẹ̀ Gbogbo àwa yúùtì lápapọ̀. Kálukú sisi olóore tá ń dààmú dàbọ̀ lérí kó kọ́ lórí kúlù yìí sí jálẹ̀ lábàkà sí.
ووفقكم إلى سعادتكم سعادة أبدية
Ọlọ́run bí wọ́n ṣe kò ń gé bí eríire wá wà. Eríire tí ó máa lọ gbére tí ò ní gé Ọláyà nábì Muhammad.
بحق رسولنا وإلى أمهاتنا اللاتي كنا معنا اليوم.
Gbogbo ìyá wa ṣàdúrà fún yín. Ẹ̀yin tẹ́ ń bẹ pẹ̀lú wa lónìí.
بارك الله فيكم وبارك في آياتكم وبارك في أعمالكم وبارك في أرزاقكم
Ọlọ́run jẹ́ lálùbáríkà o. Àlùbáríkà sísè ẹ̀mí ayé yìí. Sísè ń ṣe ìmọ̀jọ́ kò fún àlùbáríkà. Àlùbáríkà ọwọ́ ìmọ̀jọ́ sàfẹ́ fún àlùbáríkà. Àwọn ọmọ yín ṣe Ọlọ́run ọba lálùbáríkà.
جعل الله سروركن في أولادكم
Lọ́kùnrin lóbìnrin yín àwọn ọmọ yín ṣe wọ́n ní irinṣẹ́ ìdùnnú jalè fún yín.
ولا يفرق الله بينكن وبين
Abẹ́lẹ́ fún yín àárín yín àtàwọn abálẹ̀ yín mọ́jọ́ dàrú Ọlọ́run má sì yà yín.
بحق رسولنا يا ربي يسر
Ọláyà Nábì Muhammadu. Ọlọ́run àbíyá o ìdẹ̀kùn rọrùn ni ó ṣe fún wa.
ولا تعسر
Má fara ní wá bó tilẹ̀ wù kó mọ.
واجعل أمورنا سهلا يسيرا
Bàtí fẹ́ràn ayé wo orí tó jó rí dájú bẹ́ẹ̀ lọ.
يا ربي يسر
Ọlọ́run gbà á láyè lásìkí lálàáfíà ní gbígbàdúrà ní fọkànbalẹ̀.
ولا تعسر
Bá a ti ń lo yóò dùn mọ́ wa faradà kálukú wa.
واجعل أمورنا سهلا يسيرا
Bá a ti pílánì ayé wa kú tó Ọlọ́run yóò rí dájú bá a ti pílánì ẹ̀ lọ.
يا ربي يسر
Ọlọ́run wa bíi gbogbo tí ó máa jẹ́ dùnú ni ọjọ́ máa jẹ́ pẹ̀ wa.
ولا تعسر
Èyí tí ó máa jẹ́ bànújẹ́ mọ́jọ jẹ́ pẹ̀ nìkọ̀ọ̀kan wa.
واجعل أمورنا سهلا يسيرا
Bá a ti rò báyé wọ́n da ta alábòójúsùn rẹ̀ tó Ọlọ́run yóò rí rẹ̀ nì.
وسلام على المرسلين والحمد لله
Jẹ́jẹ́ kó máa bá òjíṣẹ́ Ọlọ́run. Ọpẹ́ ní fún Ọlọ́run ọba tó dá gbogbo ayé.
قولوا آمين.